Mufti Ìwó àti Ọba Abdulrasheed Olúwo, ó ti yé wa báyìí o. Bẹ́ẹ̀ ni, ó ti yé wa. Gbogbo ariwo tẹ̀ ń pa látọjọ́ yìí pé ká gba Sharia láàyè nílẹ̀ Yorùbá, pé tá a bá ti gba Sharia láàyè pé kò ní sí ìsinmi fún wa, ó ti yé wa báyìí. Ó ṣe yé wa dáadáa báyìí ni, bó ti jẹ́ pé ó ti yé àwa kan kó tó dé àsìkò yìí, ṣùgbọ́n ó ti wá hàn gbangba gbangba sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò yé tẹ́lẹ̀, pàápàá àwọn míì tó jẹ́ pé wọ́n jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ mùsùlùmí. Ó yẹ kó ti máa hàn sáwọn náà dáadáa báyìí ń sìn pé Sharia tẹ́ fẹ́ gbé wá, òun ni àwọn agbésùmọ̀mí tó wá ń bá wa jà yìí gbé wá yìí. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìròyìn jáde ní àná mọ́ ìjẹta wípé àwọn agbésùmọ̀mí tó gbé àwọn ọmọ iléèwé nílùú Ògbómọ̀ṣọ́ ní Ọ̀yọ́ State, lára demand wọn eléyìí tó kọni lóminú jù ń bẹ̀, òun ni wípé wọ́n gbọ́dọ̀ yí àwọn òfin kan padà ní Ọ̀yọ́ State tó máa tẹ́wọ́ gba Sharia, tó máa tẹ́wọ́ gba Sharia, tó túmọ̀ sí pé kò sí bí Olúwo ṣe fẹ́ sọ, kò sí bí Mufti Ìwó ṣe fẹ́ sọ, tó máa gègé síwájú, tó máa gègé sẹ́yìn, tó máa lóun mọ̀ nípa nǹkan táwọn agbésùnmọ̀mí ṣe ńlẹ̀ Yorùbá yìí. Á dẹ̀ wù mí kí ìjọba ìlú Ọ̀yọ́ kí wọ́n invite Mufti Ìwó àti Olúwo, kí wọ́n lọ ṣe investigation tó lágbára lórí wọn. Wọ́n mọ̀ nípa gbogbo àwọn agbésùnmọ̀mí tó wọlé Yorùbá. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, èmi ò sá fún yín o. Tẹ bá fẹ́ wá gbé mi, ẹ lè wá gbé mi ibi tí mo wà, but that is the truth. Ẹ ò lè sọ fún wa pé ẹ ò mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kò tí ju bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn àbí oṣù mélòó kan sẹ́yìn ni Mufti Ìwó ń pariwo tọ́tọ́nu fídíò wípé ẹnikẹ́ni tó bá sọ pé kí àwọn máa establish Sharia nílùú Ọ̀yọ́, nílùú ọ̀dọ́ tí wọ́n bẹ̀ yẹn, pé irú ẹni bẹ́ẹ̀ ńkọ́, pé àwọn máa nà ni. Kò tán síbẹ̀, Mufti Ìwó ń sọ wípé àwọn ọmọ yín, ẹ bẹ̀ sí ní máa kọ́ wọn ní bó ṣe ń yìnbọn, bí wọ́n ṣe ń wẹ̀. Nígbà tó wá sa àwọn ọ̀rọ̀ yẹn, mo wá wò pé kí là ń kọ́ra wa ní bá ṣe ń yìnbọn fún torí Ọlọ́run? Kí nìdí tá a fi gbọ́dọ̀ máa kọ́ra wa bá ṣe ń yìnbọn? Kí ló dé tá à ń kọ́ wọn ọmọ wa bá ṣe ń yìnbọn? Ṣé láti lè máa bára wọn jà ni? Ta lẹ fẹ́ bá jagun? Ta lẹ fẹ́ bá jagun? Ta lẹ ń kọ́bọn torí ẹ̀? Tí ó bá ṣe pé Mufti Ìwó ti ní agenda, ẹ máa mú ọ̀rọ̀ mi, ẹ máa dé mọ́ra wọn o, ẹ máa dé mọ́ra wọn. Tí ó bá ṣe pé Mufti Ìwó yìí ó ti ní agenda, ó dẹ̀ ti ní ìbásọpọ̀ pẹ̀lú àwọn kan. Ó dáa, wọ́n ní àjẹ́ kà lánàá, ọmọ kú lè ní. Ta ni ò ṣàìmọ̀ pé àjẹ́ tó kà lánàá ló pọ̀ ọmọ tó kú lè ní jẹ? Ẹ́ eegun àti iró wọlé, èèyàn àti iró tún jáde. Ta ni ò ti ṣàìmọ̀ ẹni tó wà lábẹ́ eégún? Ẹ́ ta ni ò mọ̀? Mufti Ìwó, gbogbo record tó o ti ṣe, gbogbo ẹ̀ la máa lọ máa gbé wá jáde ńsìn. Bẹ́ẹ̀ ni, gbogbo record tó o ti ṣe, gbogbo ẹ̀ la máa gbé jáde kí wọ́n lè mọ̀ pé ọ̀dádá gangan, ara àwọn ọ̀dádá òun ni Mufti Ìwó wà. Òun nìkan kọ́, Mufti Ìwó ní backup àwọn kan. Ó ní àwọn tó ń back ẹ̀ up nílẹ̀ Yorùbá tó yẹ pé alágbára ni wọ́n, olóṣèlú ni wọ́n. Torí èèyàn kan kò lè dá dúró kó máa ké fatafata bí Mufti Ìwó ṣe máa ń ké fatafata ńgbà míì, láì bá ṣe pé ó ní nǹkan tó gbọ́kànlé àtàwọn tó gbójúlé. Ṣùgbọ́n mo fẹ́ kó yé yín wípé Ṣàríà tẹ́ fẹ́ gbé wọlé Yorùbá yẹn, Ṣàríà tẹ́ fẹ́ gbé wọlé Yorùbá yẹn, ẹ́ gbogbo ẹ̀yin mùsùlùmí Yorùbá, ẹ̀yin ni mo bá lọ́rọ̀ yìí, ẹ gbọ́ mi dáadáa. Ṣàríà tó fẹ́ gbé wọlé Yorùbá yẹn, tí ṣàríà yẹn bá wọlé Yorùbá, tí wọn ò bá pa yín lẹ́yẹ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin mùsùlùmí Yorùbá ni mò ń sọ yìí o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí Yorùbá mò ń bá wí yìí o, ẹyọ kọ̀ọ̀kan, méjì méjì náà máa pa gbogbo yín. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Torí pé kí ni, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, wọn ò kà yín kún mùsùlùmí. Ìwọ tó bá pera ẹ ní Yorùbá, tó bá sọ pé mùsùlùmí ni ẹ́, lọ́dọ̀ àwọn tó fẹ́ wá bá yín jà yìí, wọn ò kà yín kún mùsùlùmí rárá rárá. Ẹ gba ọ̀rọ̀ tí mò ń sọ yìí gbọ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbọ́, ẹ máa padà rántí níjọ́ tí ọ̀rọ̀ tí mò ń sọ bá máa ṣẹ. Ẹ máa rántí pé ọ̀gbẹ́ni kan tí yẹn rí gàtàgàtà báyìí, ó dẹ̀ sọ̀rọ̀ báyìí níjọ́ báyìí báyìí o. Gbogbo ẹ̀yin mùsùlùmí tó wà nílẹ̀ Yorùbá, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, Tí Sharia law bá fi lè délẹ̀ Yorùbá tán, gbogbo yín náà máa palẹ̀ ẹ̀kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ irọ́ kọ́, ẹ dúró dàsìkò náà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó tó bí ọdún 5 6 sẹ́yìn tí mo ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Sharia wọn yìí àtọ̀rọ̀ Mufti Ìwó yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tí ì kọbi ara sí ngbà yẹn. Tó bá ṣeé ṣe, màá lọ wá fídíò, some of the video tí mo ṣe ń gbà yẹn, màá padà repost ẹ̀. Ẹ mọ̀ pé àwa kan ti rí àwọn kankan tó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n torí pé a ò bóyá torí pé à lórúkọ àbí torí pé a kì í ṣe pásítọ̀, a kì í ṣe wòlíì, ọ̀pọ̀lọpọ̀ yóò kì í gbà wá gbọ́. Nísìnyí báyìí tó ti wá di full blown war, tó yẹ pé wọ́n ti wá ń gbé àwọn èèyàn ilẹ̀ Yorùbá. Mo sọ ń gbà yẹn náà lọ́hùn, ẹ sì máa táwọn àwọn tó bá ń follow mi nígbà yẹn, wọ́n á rántí. Mo sọ pé tí àwọn ọba ilẹ̀ Yorùbá ò bá ṣọ́ra, tó bá yẹ, wọ́n máa lé ọba mi kúrò lórí àpèrè, wọ́n dẹ̀ máa fi Fúlàní rọ́pò ẹ̀ ńbẹ̀ lójú ayé ẹ̀. Ìgbà díẹ̀ ló kù. Ẹ má jẹ́ ká ṣe nǹkan kan, ẹ má ṣe nǹkan kan. Ẹ̀yin tẹ́ ẹ lówó lẹ̀ Yorùbá báyìí, tó bá wù yín, kẹ́ má mọ̀ tẹ́ ẹ máa fowó yín ṣe, bẹ́ẹ̀ ṣe máa dáàbò bo ilẹ̀ Yorùbá. Tí àwọn ará bí bá tó bá ready tán, tó bá take over tán, gbogbo yín ò ní ẹ̀ ní lọ́sàn-án ilé ẹ̀ ní lóru oko. Wọn ò ní jẹ́ kẹ́ ẹ̀yin fúnra yín ò ní ẹ̀ ní jámọ̀ kankan lẹ́yìn mọ́ o. Tó bá mú anybody sìn, ẹ ṣáà rí bó ṣe useless àwọn chairman local government kan, àwọn former chairman ní ilẹ̀ Haúsá, bí wọ́n ṣe mú wọn kalẹ̀ tán, dá wọn jókòó sórí ilẹ̀ ńlẹ̀ nínú fídíò kan tó jáde níbi ìjẹta. Bó ṣe máa yẹ̀yẹ́ gbogbo yín nìyẹn. Mi ò fẹ́ mọ bó ṣe lówó tó, kó má bọ́ sọ́wọ́ àwọn ará bíi ni, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ dá yín mọ̀, wọn mọ bẹ́ẹ̀ ṣe, wọn ò mọ̀ kán tẹ́ ẹ jẹ́. Àwọn ètò bá fún wọn ní information gbà míì, so information tó wọn bá gbà náà máa fi act gbà míì. So if we love ourselves, we should start stop, I mean, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní bá ìbẹ̀rù tó wà lọ́kàn wa, ká máa bàjá ń sìn, ká má kúlẹ̀ dé kú, ká má bàa kúlẹ̀ dé kú. Gbogbo ẹ̀mí ojo, ẹ̀mí ìbẹ̀rù, ọmọ Yorùbá gbọ́dọ̀ gbèsè ìsápá kan báyìí, torí àwọn arábì ti declare ogun sí wa. Ẹ máa gbọ́ nǹkan tó náà ń béèrè fún ẹ, kí ìjọba fún wọn ní ₦1 billion sí foreign account ní Benin Republic. Wọ́n fẹ́ kí ìjọba fún wọn ní two Hilux. Hilux yẹn náà tún máa padà máa fi wá jí yín gbé tó bá yá o. Ẹ gbọ́ mi tí bá dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Hilux yẹn, òun làwọn Fúlàní mọ̀ lójú, òun náà máa ń lò ní desert. Hilux dẹ̀ fast gan. So tíjọba bá ti wà padà fún wọn ní Hilux yẹn, Hilux yẹn ló tún máa padà máa fi jí àwọn èèyàn gbé. Now, lẹ́yìn Hilux, wọ́n tún ní kíjọba fún àwọn ní kí wọ́n ní gbogbo ẹlẹ́wọ̀n, gbogbo àwọn bandits wọ́n ti arrest sí Agodi nílùú Ọ̀yọ́, pé wọ́n gbọ́dọ̀ make sure pé wọ́n dá wọn kalẹ̀ káwọn tó lè fi àwọn ọmọ school yẹn lẹ̀ nìyẹn o. Excuse me, kí wọ́n tó lè fi àwọn ọmọ school yẹn lẹ̀, wọ́n ní wọ́n gbọ́dọ̀ dá gbogbo àwọn ẹlẹ́wọ̀n yẹn sílẹ̀. Ṣé ti rídìí tó fi jẹ́ pé mo ṣe fídíò kan ní ìjẹta àbẹ́ àná dẹ̀ ni, ó dàpá náà ni, pé kí ló dé táwọn ọdẹ wa, àwọn OPC wa, àwọn Àmọ̀tẹ́kùn wa, kí ló dé tẹ́pẹ́tẹ́ bá ti mú àwọn agbésùmọ̀mí, ẹ wá lẹ lọ fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́, ẹ lọ fà wọ́n lé ìjọba lọ́wọ́, wọ́n á lọ fi wọ́n sí ibì kan, bóyá wọ́n dá wọn kalẹ̀ ní o, bóyá wọ́n fi wọ́n sí prison ní o, ẹ a kì í mọ̀. Now, wọ́n wá ní kí ìjọba dá wọn tó ti wà ní Agodi, pé kí wọ́n dá wọn kalẹ̀. Ìyẹn jẹ́ condition ẹlẹ́kẹta tó fún ìjọba Ṣèyí Mákindé. Ẹlẹ́kẹrin bẹ́ẹ̀ tó jẹ́ pabambarì ń bẹ̀ ni wípé wọ́n ní ìjọba Ṣèyí Mákindé gbọ́dọ̀ ṣe àyípadà òfin tó máa fi àyè gba Ṣàríà, tó máa fi àyè gba àwọn Fúlàní láti máa gbélùú Ọ̀yọ́ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, láìsí wàhálà, láìsí ìdínilọ́wọ́. Now, the problem is, inú mi dùn pé Ṣèyí Mákindé kò fẹ́ dalẹ̀ Yorùbá, torí tó bá fẹ́ dalẹ̀ ilẹ̀ Yorùbá ni, ọ̀rọ̀ yìí, demand yìí kò ní jáde síta. Bẹ́ẹ̀ ni, tí Ṣèyí Mákindé bá fẹ́ dalẹ̀ Yorùbá ni, á kàn sign ní kinní yẹn lóòótọ́, á dẹ̀ sign ẹ̀, gbogbo yóò dẹ̀ ní gbọ́, later lẹ máa padà mọ̀. Ṣùgbọ́n torí pé Ṣèyí Mákindé nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, kò fẹ́ dalẹ̀ ilẹ̀ Yorùbá, ló jẹ́ kí Ṣèyí Mákindé máa kọ́ gbé ọ̀rọ̀ yẹn síta. Now, Tí wọ́n bá fi lè tọwọ́ bọ̀wé fún àwọn ará bíi, ó ti tán. Bí wọ́n ṣe ń ṣe ní ìlú Ìlọrin lọ́wọ́lọ́wọ́, ní Kwara State jàre, tí wọ́n ń claim pé àwọn làwọn ní Kwara, bẹ́ẹ̀ náà ṣe máa padà máa claim Ọ̀yọ́ tó bá yá, torí wọ́n máa dominate pátápátá náà, máa dominate ìlú Ọ̀yọ́ pátápátá náà, máa dominate ìlú Ọ̀yọ́. Now, nígbà tí wọ́n bá ti wá sọ pé àwọn fẹ́ kẹ́ fi àwọn ọmọ yín. So Mufti Ìwó, ó lẹ́jọ́ láti jẹ́ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ Yorùbá yìí. Tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́, mo wá fẹ́ rọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christian nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, láti ọ̀la lọ, mo máa máa gbé àwọn fídíò kan jáde tó jẹ́ pé àṣírí ńlá tó wà nínú fídíò yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tí gbọ́ rí. Ṣùgbọ́n fídíò yìí ti ṣẹlẹ̀ láti bí ọdún 13 sẹ́yìn, ṣùgbọ́n gbogbo tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yẹn, gbogbo ẹ̀ ló ti wá ṣẹlẹ̀ báyìí, tó ti wá hàn gbàgbàgbà sí everybody báyìí. Èmi kọ́ mo ṣe fídíò yẹn o, bò má bá yín gbé fídíò yẹn wá. Kódà fídíò yẹn gùn, mo máa gé wá díẹ̀ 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 ni kẹ́ ẹ lè mọ tó ń fẹ́ ṣẹlẹ̀. Àwọn kan ti ṣẹlẹ̀ nínú nǹkan tó wà ní fídíò yẹn, àwọn kan sì wà tó yẹ pé wọ́n máa tó ṣẹlẹ̀, tó fi mọ́ ilẹ̀ Ìgbò, bí wọ́n ṣe ra àwọn Ìgbò sínú Islam láti lè padà dominate àwọn náà. Nǹkan tó ń bọ̀ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ o. Tẹ́ ẹ bá mọ̀ ni, tẹ́ ẹ bá mọ̀, ẹlòmíì kan á fẹ́ lè sọ pé kíkú dé kó tó di pé kíní yẹn dé. Á fẹ́ lè sọ pé kóun kú kí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí tó dé. Mi ò dẹ́rù bà yín, mi ò dẹ̀ ṣetán láti dẹ́rù bà anybody, ṣùgbọ́n wọ́n ní nǹkan tí Yorùbá fẹ́ kí Yorùbá kó bàjẹ́, ó ní bí yàn ṣe ń ṣe. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹni pé ohùn mi ti wálẹ̀, mo fẹ́ bẹ̀ yín. Ó pẹ́ ta ti ń pariwo, ó pẹ́ ta ti ń sọ pé kẹ́ ẹ wá nǹkan ṣe lásìkò tá a wà báyìí sìn. Mi ò mọ nǹkan tí yóò jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ lówó lẹ̀ Yorùbá, kẹ́ ẹ kóra yín jọ pọ̀, kẹ́ ẹ lọ ra ammunition, kẹ́ ẹ lọ ra àwọn ẹ̀pà, kẹ́ ẹ ra ọ̀pá. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o, mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n àsìkò yìí, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tẹ́ máa fi protect ilẹ̀ yín, tẹ́ máa fi dáàbò bo àwọn èèyàn yín. Ẹ gbọ́dọ̀ gbèrè sí ní gbìyànjú ẹ̀ báyìí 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 báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, táwọn ará bí tó bá bẹ̀rẹ̀ tán tó, mi ì fẹ́ sọ ju báyìí lọ, mi ì fẹ́ sọ ju báyìí lọ. Ó tán lẹ́nu, ó kù níkùn. Ṣùgbọ́n Mufti Ìwó, Olúwo tìlú Ìwó, Professor Ishaq Olóyèdé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò rántí wọn báyìí báyìí, àtàwọn tó ń sọ pé wọ́n fẹ́ ṣàríà ńlẹ̀ Yorùbá, ẹ lọ wádìí gbogbo wọn dáadáa o, torí wọ́n mọ̀ nípa gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣé. Yorùbá Space lórúkọ mi. Ó dìgbà.